Àwọn àfáà wa ni, àwọn àfáà wa ni, sẹ́kàdúgbò ọmọ àfáà tó kọ́ ń géwì. Mọ̀dá àfáà mi mà, ọ̀dá àfáà rẹ̀ mà. Àmọ́ bápẹ̀lẹ́ bá ti wà, tífẹ̀ẹ́ wà, gbogbo wọn wà dé àfáà ara wa. Ṣe àwọn náà wọ́n kọ́ wa, àwọn náà wọ́n kọ́ wa. Tẹ́ẹ̀rí àpọ́nlé ń bẹ, ìfẹ́ ń bẹ nù. Wọ́n bá ń da nǹkan arúgbó, bá ń ba nǹkan jẹ́, tó ń bá ń bó kọ́ ọmọ nìkejì jẹ́, máa rántí ijó àti sùn. Ọjọ́ àti sùn ní kọ́ máa rántí àtàrin ìwà tọlọ́run. Bóòlù ó ṣe só ní gádàbù kan tó fẹ́ sí wájú Ọlọ́run. Ẹ má gbára léèyàn. Gbogbo ẹni tẹ́ ń bá ń bá sọ̀rọ̀ ẹ láyé, ẹ máa fọjọ́ ọjà pamọ́. Àwọn ọ̀rẹ́ kan bẹ, wọn ò ṣe bá rìn. Ẹ máa rú ọ̀rẹ́ tẹ́ máa ní. Ọ̀rẹ́ tá a bá jọ jà tí ọ̀rọ̀ ẹ̀yìn báyìí tó ṣe pé wájú ní wá ń wò, ẹ má bàa rìn mọ́. Ọ̀rẹ́ tá à ń bá ń bá jà tó ṣe pé ìjà dé láàrin wa, sáà lè má jà ní kò sí ájà. Tíjà bá dé láàrin ẹ̀yin àtọ̀rẹ́ yìí, ẹ wá wò títí pé wájú ní wò pọ̀ wẹ̀yìn. Ẹ̀yìn ọwọ́ ẹ̀yìn nìyẹn mọ̀ pé láti bí 30 ọdún tá a ti ń bọ̀ rẹ̀ bọ̀. Ẹ parí ẹ̀ fún wa, ẹ parí ẹ̀ fún wa. Ó wo táwọn ti ń bá bọ̀ láti bí 30 ọdún. Àmọ́ ó gbogbo ẹ máa bàjẹ́. So mọ̀ báwọn èèyàn máa mímẹ́ even ní tí ò ṣẹlẹ̀ máa sọ. Ayé á dẹ̀ believe ẹ̀. Bẹ́yìn bá believe ẹ̀, Ọlọ́run ò ní gbọ́ tó ṣe báyìí. Bóòlù ó ṣe wájú ẹ̀. Àfa àwọn àgbànú ni bàbá wa Abdullahi Kamaluddin.
حفيد الشيخ كمالي.
Báwọn bá ń sọ̀rọ̀, bálàjẹ́ àgbà bá ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá yọjú wọn báyìí, ẹ̀ ní mata ló lóhùn.
يوم يقوم الحساب.
Lágbára Ọlọ́run á bá wọn náà lálẹ́ náà.
لا تنس شيخي صفية جميع أهل الكمال.
Bàbá wa Sọfíyù láì ló ń wí ni àwọn tí wọ́n ní ìmọ̀ ni mo tọrọ, òjijì lọ́lọ́run mọ́wó dé.
لا تنس شيخي صفية جميع أهل الكمال.
Bá a ti wà lọ́dọ̀ Dr. Ahmad Ọláréwájú Alfulani Al-Adabi, bá a ti wà ń bẹ̀ yìí, gbogbo ayé ní ń wò wá, kódà àwọn míì ń wò wá lọ́wọ́ ní sí pé ẹja wò kí ni wọ́n wù.
أنصار والتلابا يوم يقوم الحساب.
A sì ní wíwí kúwì pé báwọn àyà tí wọ́n fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run ní.
الحكم يا إلهي.
Táàmà wá wí fún wọn nísìnyí nígbà wọn láàfà ẹ wá sí wá sí fún wa. Táàmà wá wí fún wọn ní pé eré ìdí mèrè àti eré ọ̀ká ẹ̀pá pẹ̀ náà bí ṣé sẹ́yìn táàmà wá wí fún wọn ní. Ẹ̀rí pé lẹ́yìn kọ̀ọ̀kan wọ́n mọ̀ dìde pé ọ̀rọ̀ Ọlọ́run la wá gbọ́, ọ̀rẹ́ ti tún di eré ìkíní, eré ìkíní. Àwọn jòkó kalẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run wọn fẹ́ gbọ́, àní wíwí kúwì.
الحكم يا إلهي.
Gbogbo àwọn àlùfáà kọ́dà nílẹ̀ Ìbàdàn yìí, ilẹ̀ Ìbàdàn yìí, gbogbo àwọn àlùfáà tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn.
في زمرة المرسلين.
Gbogbo wọn yẹn pa wọ́n pọ̀ fáwọn òjíṣẹ́ rẹ̀ Ọlọ́run.
وكل أهل الهداية يوم يقوم الحساب.
Ọ̀rọ̀ tó bá ti kọjá Ọlọ́run sọ pé, Ànábì sọ pé, àwọn àáfàá wa sọ pé ẹ lè ṣe báyìí léyìí tọ́tọ́, ọ̀rọ̀ kù ṣe. Àmọ́ àwọn ìyá mi Ajíbọ́lá ọmọ ẹdun, àwọn náà wá ní ìyálàyà Ajíbọ́lá ọmọ ẹdun wo ni òun ló tó dúró tì wá ńgbà tá à ń bẹ ní oyún, oyún ọ̀sẹ̀ kan, oyún ọ̀sẹ̀ 2, ká tó wá dòṣù kan, ká tó wá dòṣù 2, ńbọ̀ la Ajíbọ́lá ọmọ ẹdun ti á dúró tì wá ń bẹ. Ayé ní ìlàdé tálà ń wà wá kú wa la fi lọ́ọ́ sora wa pọ̀ máwọn ìyá, àwọn ìyá kan. Àwọn ìyá wọn náà nísìnyí, ẹ̀yin náà rí kí wọ́n ó jẹ́ èèyàn mọ́, wọ́n ti jìnnà tefetefe. Ẹ máa bá wọn lẹ́nu ọ̀nà tantalizer, ẹ máa bá wọn lẹ́nu ọ̀nà gbogbo oríṣiríṣi history làwọn ìyá wọn náà ti mà. Àwọn náà jẹ̀yàn mọ́ wọn bí ọ̀sán àǹfààní lára ká jẹ̀yàn. Àwọn alájà náà wú ẹ̀rí.
إذا كنت ترجو.
Níbọ̀ níbọ̀, jẹ́ káwọn àfa. Gbogbo ẹ̀yin àlùfáà pátá tẹ̀lé ń jẹ́ kó mú kí yín. Lábẹ́ umbrella àfa wa àgbà, Sheikh Dr. Ahmad Ọlárẹ̀fájú Alfulani Al-Adabi. Gbogbo yín la kí pátápátá. Ọwọ́ ọ̀tún àfa àkíyín, ọwọ́ òsì àfa àkíyín, àwa kí àfa wa Saheed Shittu. Gbogbo jàmá kí yín púpọ̀, gbogbo jàmá kí yín púpọ̀, gbogbo jàmá kí yín púpọ̀. Ìdáyà Ọlọ́run, àlékún tọ́sọ́nà Ọlọ́run, àlékún mọ̀nà Ọlọ́run, ọlọ́mọdé ọyá àwa àtẹ̀yìn náà.
Àmín.
Torí bọ́lá ń bá fẹ́ ba tẹ̀dá jẹ́, ìwà ní ọkọ̀ gbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin Ìbàdàn, bọ́lá ń bá fẹ́ ba tẹ̀dá jẹ́, ìwà lọ́lọ́run ọkọ̀ gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run àbẹ̀ọ́ ni wọ́n ṣàdúró tẹnì kọ̀ọ̀kan wa o.
Àmín.
Ìwọ Ọlọ́run nìkan lọ mọ́ jù.
Allah.
Ìwọ nìkan lọ mọ́ jù, kò sólù ẹ̀. Lẹ́yìn bá wù ẹ̀ tán nísìnyí tó fi gbogbo kọ́dà kọ́ fọṣẹ Amẹ́ríkà wẹ̀, ẹjọ́ tó ṣẹ́jú 2, ẹgbẹ́ mùsùlùmí abíyá báyìí yóò sì rùn. Ọlọ́run nìkan ló mọ́.
Allah.
Ọlọ́run bá wa pẹ̀lú yín.
Àmín.
Ìmáàmù wa lọ́mọlẹ̀, Ọlọ́run bá wa pẹ̀lú yín.
Àmín.
Àfáà wa ọmọkùnrin, Ọlọ́run bá wa pẹ̀lú yín.
Àmín.
Àfáà wa Jagun, Ọlọ́run bá yóò sì ṣàlékún àlàáfíà dáadáa. Ọlá Kùránì làzim. Àwa àwọn bọ̀rọ̀ kìíní ní kìíní lánàá, mo sì ṣe dáadáa pẹ̀lú wọn o. Ṣé wọ́n sọ tó wáyé pé bá bú wọn ni wọ́n sọ, bá a ti ń gbà làwọn náà ń gbà. Òun tiẹ̀ wá síṣẹ́ gbogbo gbàtà àti ìgbà owó kò dé, à ń múra pé wọ́n máa gbàdé ọyọ ni. Ẹ jẹ́ gbogbo wọn lọ fẹ́ràn ara wa. Bàbá ti fẹ́ràn ara wa, ayé wọ́n da, ayé wọ́n da. Ẹ jẹ́ lọ fẹ́ràn ara wa. Ọmọ kéwú fẹ́ràn afá rẹ̀ dáadáa, kọjọ́ láti ẹnu ní bright. Dákun, ẹ fẹ́ràn àwọn afá yín. Ọ̀rọ̀ wa táwa bá yín sọ lónìí ní káàkàkà sáà ti sàwùzù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbogbo yín náà, ẹ bá ń parí ẹ̀, ẹ bá ń parí ẹ̀ délẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀yin àfà, innamal mu'minuna ikhwatun.
إنما المؤمنون إخوة.
Fa aslihu bayna akhawaykum.
فأصلحوا بين أخويكم.
Ọlọ́run wá ní wattaqullaha la'allakum turhamuna.
واتقوا الله لعلكم ترحمون.
Ẹ dákun, ìjà ló dé lẹ́bi ni pé àwọn mẹ́rin náà wọ́n bẹ̀rẹ̀ bí àsàlátù ọ̀hún náà ìjànú. Ó lò ṣẹ́jú 15 kó tó rí wa kàtá ní. Ìjà ló dé lọ́rọ̀ gidi pé mélòó náà ni wọ́n ń bẹ̀. Ìjà ló dé. Ó ti dẹ̀gàn, ó ti di kèéta. Pọ̀ wáyé pé ẹjẹ́ á kà wọ́n, ó lò ṣẹ́jú 15 kó tó rí wa kà complete. Ọ̀rọ̀ Ọlọ́run lónìí, ẹ̀yin lùtù, ẹ̀yin yá láti Ọlọ́run jọ ọmọ yẹn lálùbáríkà. Ẹ̀yin yá Latif, ẹjọ́ kan yẹn balẹ̀, ẹnìkan ò ní ṣètò Ọlọ́run. Ọlọ́run ìsábòsí, àwa là á máa ṣe. Ẹnìkan ò ní ṣètò Ọlọ́run kọ́lọ́run má dà lóhùn.
إنما المؤمنون.
Innamal mu'minuna ikhwatun.
إنما المؤمنون إخوة.
Gbogbo àwa mùmíní tó bá ti bá àjọ kírun báyìí pé Allahu akbar, sami'a Allahu liman hamida, tá a tún fi rí kalẹ̀, tá a tún de tá à ń kí báwọn, ọmọ ìyá kan náà ni wá, gbogbo bí a bá ti pàdé ara wa.
فأصلحوا بين أخويكم.
Báàrin yín ọba dá tí ọba dámọ́ra, ẹlẹ́kẹta yín tọ́mọ̀ báàrin yín ọ̀dámọ́ra nì kọ́ wá nàgà wàárín yín, kọ́ sàárín yín nì kọ́ dámọ́ra. Àmọ́ bàbá bẹ́ẹ̀ sàárín nì tí ọ̀dámọ́ra, Fattaqullaha.
واتقوا الله لعلكم ترحمون.
Bọ́bá fẹ́ ṣe àtúnṣe, Ọlọ́run ni ọkọ́ kówó. Sọ mọ̀ pé àwọn tó fẹ́ ṣàtúnṣe fún wọn, ọ̀rọ̀ kan rẹ̀ wọn ò sì rí inú rẹ̀. Ọlọ́run tó wá mọ gbogbo nǹkan ni wọ́n kọ́kọ́ wá wò báyìí pé mo sì fẹ́ ṣàtúnṣe. Àwọn ní fattaqullaha, ẹ sì páyà Ọlọ́run lórí tẹ́ fẹ́ ṣàtúnṣe.
لعلكم ترحمون.
Ẹ páyà Ọlọ́run lórí tẹ́ bá ṣàtúnṣe lélẹ́rí. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, la'allakum turhamun, bọ́yẹ̀ ẹ̀jẹ̀ ní tẹ́mi Ọlọ́run ó ṣàánú, bọ́yẹ̀ ẹ̀jẹ̀ ní àánú, ẹ̀jẹ̀ ní ìkẹ́ lọ́dọ̀ èmi Ọlọ́run. Ẹ wà Alukurani, Alukurani lè gbọ́n ntẹ́ wàá mú lọ lé, ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ gbọ́.
إذا رفعك الله من الدنيا.
Ọmọ ìyá mi, Ọlọ́run bá gbé ọ̀gá láyé, ọ̀ ń bọ̀, ilẹ̀ ń rọ́, gbogbo ẹ̀ ń ṣe kàkàrìrì, wọ́n ń pè ọ lọ́tún, wọ́n ń pè ọ lọ́sì, bọ́ ọ bá dá sọ́rọ̀ wọn ní ò lè yanjú, wọ́n ń tà ọ́ ní o. Wọ́n ti kú 100 ọdún, wọ́n máa yanjú ọ̀rọ̀, yóò sì máa yanjú.
إذا رفعك الله من الدنيا.
Bọ́lọ̀ ń bá fa ọ sókè nínú ayé tó ní ọ̀gá.
وأزهرك.
Ó ní ọ̀gá tẹ́, ó tún wá fi yọ hàn, torí gbogbo ẹni ọ̀gá kọ́ ní hàn. Ọyọ híhàn kó nu gíga tẹlómi. Ayé nílẹ̀dẹ̀ wá, ayé nílẹ̀dẹ̀ ń ṣe tàbí rẹ̀ pé ẹ má ni ó ti jókòó ní owó lórí òun. Ọlọ́run wù lówó, àmọ́ kò fi hàn, kò fi sí. Bàbá ní ọ̀gá láyé, àtúwá fi àfihàn sí.
وأشرفك.
Ọtún wá gbé ọ̀gá mọ́ ní oníyì, oníyì kò síbi tó ní oníyì ibẹ̀.
وكرمك بين الناس.
Mo tún wá sí ọ lẹ́ni àpọ́nlé láàrin àwọn èèyàn. Ah, bẹ́ẹ̀ ti dákẹ́jẹ́ yìí, ẹ̀yin Allahu Latif, ẹ̀ní tí máa pe Ọlọ́run tí èsì máa dá yín lóhùn.
آمين.
Mo tún wá sí ọ lẹ́ni àpọ́nlé láàrin àwọn èèyàn. Bó ti dé nu wọn pé àwọn náà wọ́n dé ní Allahu Akbar, ẹ̀dákun ẹni wọ́n máa bọ̀ wá, àyè wọn náà láti fílẹ̀, ìkálukú wà ní dé dúró. Àyè sì sọ ọmọ kéwù rẹ̀, àpọ́nlé Ọlọ́run nìyí wọn lára rẹ̀. Àwọn àfáà wa ni, àwọn àfáà wa ni, sẹ́kálukú ọmọ àfáà tó kọ́ ń kéwù. Mọ̀dá àfáà mi mà, ọ̀dá àfáà rẹ̀ mà. Àmọ́ bápẹ̀lẹ́ bá ti wà, tífẹ̀ẹ́ wà, gbogbo wọn wà dé àfáà ara wa. Ṣe àwọn náà wọn kọ́ wa, àwọn náà wọn kọ́ wa. Tẹ́ẹ̀rí àpọ́nlé ń bẹ, ìfẹ́ ń bẹ nù. Mo tún wá ní ọlápọ̀nlé.
فكن على مهلي.
Ọmọ ìyá mi, àfànífà kan.
على مهلي.
Máa ṣe jẹ́ẹ́jẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́, má ṣe garagara. Bẹ́ẹ̀ bá lóun mọ ìyá láyà kéwú nínú ayé nísìn, àwọn èèyàn ní ẹ mọ kéwú gan. Kọ́dà lómi tún kò tún ní mọ̀ àwọn rẹ̀, ó lè ní ẹ béèrè nípa nǹkan tó bá wà nínú sánmà àti lẹ́lẹ̀. Àwọn wàá yọ sí wọn pé ẹ èyí tí ẹ ṣe ti sánmà àti lẹ́lẹ̀ lábẹ́rẹ́. Ánàkùnlá irun péńpéjú yìí ó lé ní àbódí, kò sí yàrá ìyá àfáà tí ó dáhùn.
فكن على مهلي.
Àfáà tí ó dáhùn rẹ̀ ò sí, ọ̀jọ̀gbọ́n tí ó dáhùn rẹ̀ ò sí, pòfẹ́sọ̀ tí ó dáhùn rẹ̀ ò sí. Pé irun péńpéjú mi bá a bá sá kàǹkan, inú kó lé, inú kó dí, èwo ní tí yóò dákẹ́.
فكن على مهلي.
Bàbá ní ọ̀gá nulẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, bàbá ní ọ̀gá ládùúgbò yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, bàbá ní ọ̀gá láàrin ẹbí, dákun pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀gbọ́n tọ́lọ́hún tó kó gbogbo tí wọ́n máa wá béèrè léwọ̀ nìkan lọ́wọ́ ọ̀gbọ́n tó bó ti wù ló ṣe tiẹ̀ ní. Àwọn kan bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ nísìnyí torí kí lọ́mọ mi ò jẹ, níbẹ̀ ni ó wà. Dr. Alfulani yóò sì wà ń bẹ̀ nílẹ̀ ẹ̀sùn, yóò wà ara ọ̀gẹ̀dẹ̀, yóò máa sínú bọ̀nlé torí kí àwọn ọmọ mi ò jẹ ló fi lọ́wọ́ à ń bẹ̀rẹ̀ látàárọ̀. Àwọn kan sì ń bẹ̀rẹ̀ nípa alẹ́ máyì lérí pé ọ̀gá ẹ̀dá kọ̀ǹtẹ́nà mẹ́wàá ó wà lórí omi, ẹjọ́ wọn lẹ́yìn náà ni màá tún á rí. Mo ti sanwó 10 million, mo ti san sínú àkáǹtì ní òkè, mo ti rí, mo ti rí, má wọrí, wàá clear ẹ̀ títí Monday. Ọlọ́lọ́mọ yìí millions tó ti rí lónìí lérí pé wọ́n ó clear ẹ̀, ó clear ẹ̀, àpò ẹ̀ nísìnyí lọ.
Kẹwọ́ Ọlọ́run pé ọba ara ni, kò sì ṣe é dàgún lásì, kò sì sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Ẹ̀tàn ló kù. Bàbá kìíní lóògùn alájà wọn lóògùn kan ẹni wọn bá sàsí lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan kan. Ọba tí jẹ́ ọ jẹ́.
Allah.
Àwọn kan bẹ́ẹ̀ nínú ayé wọn ọba yín ló gbogbo oògùn tẹ́yìn wá káàkiri wọn bá wọ́n sì ní ìyálàyè owó. Owó tí ń bẹ lọ́wọ́ Ronaldo nísìnyí, ṣé ó tọ́jú Nàìjíríà fọdún 5? Ọmọ tí ń gbá bọ́ọ̀lù bẹ̀sẹ̀ tí ń rìn, owó tí ń bẹ lọ́wọ́ òun nìkan ní ó tọ́jú Nàìjíríà fọdún 5. Wọn ò sògùn kankan, wọn ò sẹgbẹ́ ògbóni, wọn ò wọ ẹgbẹ́ awo. Kọ́dà bóyá lòmíì tí ẹ̀mọ́ Ọlọ́run ń pè lọ títí, ẹsẹ̀ wọn yẹn ló dá wọn lójú, bọ́ọ̀lù yẹn ni. Ọlọ́run sì ń ṣe tí wọ́n fẹ́. Kí wàá ní tiẹ̀ tó ń bẹ lójú ọ̀nà tó wà yìí tọkàn rí ó tún máa dá òtí Ọlọ́run? Má jẹ́ orí bẹ́ẹ̀.
Lẹ́ànà dùnìyà.
Ẹ̀yin Ìbàdàn ní Liberty State, ní Liberty Tower yìí, torí pé
Lẹ́ànà dùnìyà.
Ayé tèmi rẹ̀ jọ wà nú ẹ̀.
La tarda bi ni'mati ahadi.
Ayé ìdùnnú sí dáadáa tọ́lọ́run bá ṣe fún yẹn o, abálùbùlárí oore tọ́lọ́run bá ṣe fún yẹn, ayé ìdùnnú sí o. Wọ́n gba kámú ni pé ọlọmọsàjẹ́ ọ̀kalẹ́, ọlọmọsàjẹ́ ọ̀kalẹ́. Wọ́n gba kámú ni ẹ̀ẹ́rì inú wọn o, àárínú o. Ọlọ́run lẹ́yìn ọmọ nàbí Ádámà, ẹ̀yin ń wojú èmi tí mo dá yín, èmi wá wọ kàn yín.
Allah.
Torí pé ayé inú wọn dùn sóore tó bá ṣe fún yàn, wọ́n gba túláàsì ni.
Falidhalika qala an-nabiyyu.
Torí ìdí èyí ń Dr. Alfulani ànábì fi wá sọ báyìí.
Arba'atu la ta'man alayha.
Èèyàn mẹ́rin bẹ́ẹ̀ ọ̀ gbọ́dọ̀ fọkàn balẹ̀ sí wọn, wọn ò ṣe fọkàn balẹ̀ sí rárá. Èèyàn náà ni wọ́n, mẹ́rin sì ni wọ́n, wọn ò pé márùn.
Al-awwalu ad-dahru.
Àkọ́kọ́ nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin òun ni ìgbà. Ìgbà àwọn kan mọ̀ wọ́n lánàá, wọ́n bẹ nínú ayé lónìí, ẹnìkan ò sì dá wọn mọ̀ mọ́. Wọ́n ti lò gbá tí wọ́n tán.
Walau kana fi sarra'i aw ta'i.
Dr. Alulari wọ́n lọ́wọ́ ká ìgbà má fọkànbalẹ̀ sí o. Wọ́n lọ́wọ́ káàdà fi sàráì orí fi sàráì àwùtọ́ kọ́lá ọba ti pé inú dẹ̀kun lọ́wọ́ ọ̀fẹ́ ná 10 billion ọ̀nà wọ́n mú inú dẹ̀kun náà ni àwùtọ́ ẹ̀ ó sọkùn sáyé lọ́rùn ń tẹ̀lé ọ lọ.
Fi sarra'i.
Òun pè lẹ́ẹ̀kan ń dáhùn lẹ́ẹ̀mẹ́wàá láyé. Má fọkàn balẹ̀ sí.
Àtàní al-mal.
Ẹ̀yin aláwù láti ìfẹ́ nígbà tí a rí pé ní méjì mọ́ láwọn kan ti ń kọ́ ọ́lẹ̀ bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kẹta tí ò tún ṣe fọkàn balẹ̀ sí.
Àtàní al-mal.
Oṣù ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì òun lówó. Alájà olówó ẹ máa máa fúra. Alájì olówó ẹ máa fura o. Ẹ̀yin tọ́lọ̀ dá sì kìí sí lọ́dọ̀ ẹ máa fura. Ẹ rí tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run lórí ìmọ̀fúnṣe Ọlọ́run, ẹ rí pé bọ́yá ẹ ní dọ̀sán ẹ tọrọ jẹ lálẹ́ ni ẹ mà.
المال يفنى.
Adékùnrin mi owó a máa tán.
والجمال وديعة.
Wọ́n ní jàmbá tó wọ́n ní pé ó lágbájá ó fáìn gan. Sẹ́ni pé bàbá ròyìn àfáwà ọ̀rọ̀ kìíní nísìn. Ó ga ó dẹ̀ nà ẹ̀rí. Àwọn ọmọ àwọn tó sì nà lóòótọ́ wọn àti tó bá wá rẹ́rìn-ín eyín ẹ̀ wá sẹ́ dáa. Bọ́bá yá ẹ̀rí gbogbo eyín bọ̀rọ̀ kìíní òun ni a máa lọ báyìí wọ́n pè wọ́n ti pẹ́ láyé gan ni.
المال يفنى.
Owó yóò tẹ̀ bọ́bá yá.
والجمال وديعة. والجاه يبلى كل ذات غرور.
Dr. Amadu Ọlọ́run kí Alájí àbàtà.
والجاه يبلى كل ذات غرور.
Gbogbo àwọn ìyá wa ni wọ́n jòkó wájú yìí.
Ẹ wà táwọn ìyá yìí ń bẹ tí wọ́n èbí wa, tí wọ́n bá dúró báyìí nílẹ̀ Ìbàdàn, àwọn ọkùnrin wọn lọ wọ́n máa rọ́ fúnra wọn ni. Ìyá wa ni wọ́n jòkó, wọn ò wẹ́ ní kankan mọ́.
والجاء يبلى كل ذاك غرور.
Ìwọ náà tọ́lọ́run ṣe dá lórí tó bá ń bọ̀ sọ pé ó wà títí ní à kí ló dé, ọmọ lé ọmọ ló le tó báyà ọ̀ ń bọ̀ wá rọ̀.
والجاء يبلى كل ذاك غرور.
Omi nínú àwọn ọkùnrin náà mọ̀ ara wa ní à alẹ́ mi ọmọ ọmọ tó jọ ọmọ lọ yóò tún wá dúró báyìí. À alẹ́ ní bọ́ọ̀lì tí bá gbá mú báyìí, òun bá mọ̀ pé mo gbá ọmọ òun kú lọ ní òní pẹ́ kú.
والجاء يبلى كل ذاك غرور.
Adétúmọ̀ rí.
والجاء يبلى كل ذاك غرور.
Àfáàlì ìbùlá ní wàlìjẹ́ ìbùlá lágbájá fine ní ṣe kíní kan, ó níyì, ó ṣe gbá ìbùlá yóò gbó.
كل ذاك غرور.
Gbogbo ìtorí káyé kó tí ọlọ́run gbúrúrùm ìtàjẹ ni. Bọ́ọ̀ bá ti kírun ayé asán lọ wá.
والجاء يبلى كل ذاك غرور.
Bọ́ọ̀ bá ti máa sin lọ́wọ́ wákàtí márààrún kọ mọ̀ pé ayé asán lọ wá.
والجاء يبلى كل ذاك غرور.
Ọ̀nà ọ̀tàkùn ti pé wọ́n máa bàtí lágbájá jẹ́, ayé asán lọ wá.
والجاء يبلى كل ذاك غرور.
Bọ́ọ̀ bá kúrọ́ mọ́ ní gbogbo lágbájá tán, ọmọ wa tún bá ń kọ́ náà. Èyí tó wí láyé òun yára yìí, wọ́n máa wá tún bá ń kọ́ náà. Láti ẹlò láti forí jì mí, forí jì mí, à ayé asán lọ wá.
والجاء يبلى كل ذاك غرور.
Àbọ̀ oníwàásí bọ́n bá ń sọ báyé bí ti ń sọ yìí, tí ń sọ fún yìí, kọ̀rọ̀ tiwa náà pẹ̀lú Ọlọ́run, bàbá tí mú bó tiẹ̀ ká mú, ayé asán la wà.
والجاء يبلى كل ذاك غرور.
Lọ bẹ lọ́hùn sí ara rẹ kí wákàtí márùn-ún ọmọ ọ̀la ìtí wọ́n kọ́kọ́ túwò tí wọ́n bá jù wá nù sáré báyìí, kálukú bá padà tán, wọ́n tún rò ẹ bá bí gbogbo tí wọ́n bí ọtán ìrún lọ́kàn ìrún lọ wá kì í kò sí ìrún nú ẹrù rẹ. Ọ̀nà wo ló fẹ́ gbà wájú Ọlọ́run? Ọ̀nà wo ló fẹ́ gbà wájú Ọlọ́run? Ṣé gbogbo ìdá ń ṣe kí láyé ìlọ́wọ́ á dì lọ sáré? Àti ẹ̀ka bẹ̀ sókè àti ẹgbẹ́sẹ̀ wálẹ̀, ṣé ìtògbè wọ́n sáré lù àmàlẹ́kọ̀ ọ̀bọ̀ fi igi tó da yàtọ̀ sí igi tẹ́yìn lò wọ̀nyí, wọ́n bọ̀ fi gbé wálẹ̀ dáadáa báyìí.
الثاني المال.
Owó nù àtìkọjá ń bẹ̀ yọkàn.
ولو كان كثير.
Bó ti wù kọ́ pọ̀ tó, owó padà fìdí jálẹ̀.
الثالث القاضي.
Ẹ̀yà Allahu Latif, ẹ̀ dáhùn dáadáa, ẹ dá ẹlẹ́ẹ̀kẹta bí kọ́ lọ́wọ́ sọ̀kalẹ̀ wa, ẹ wá dákẹ́. Ẹlẹ́ẹ̀kẹta.
القاضي.
Òun la dájọ́. Má fọkànbalẹ̀ sádájọ́ o, má fọkànbalẹ̀ sádájọ́ o. Bẹ́ẹ̀ bá jọ ń bẹ tá a jọ jókòó tira wa báyìí, màpá dájọ́ ló jókòó tì, àmọ́ má fọkànbalẹ̀ sí pé à níjọ́ tá a ti bá bọ̀ yìí, kéèsì tí wọ́n bà lọ́wọ́ yìí yóò àfi mi lẹ́wọ̀n. À má fọkànbalẹ̀ sádájọ́. Nínú nǹkan mẹ́rin tẹ́ ẹ gbọ́dọ̀ fọkànbalẹ̀ sí, ẹlẹ́kẹta rẹ̀ gbọ́.
ولو كان أبوك.
Kọ́dà bàbá ṣe pádájọ́ ní bàbá rẹ tó bí ọ ni, má fọkànbalẹ̀ sí o. Tó bá ti lè wo ẹ̀wù kíní wọn rẹ́ẹ̀dì tí wọ́n wọ̀ ni ọ̀ ń lọ́nu hanging yọ fẹ́ wí, death by hanging. Yóò sì wúta yóò ní arise, ó sì dìde ń lọ́nu ni. Má fọkànbalẹ̀ sádájọ́.
الرابع النساء.
Ẹ̀yà Allahu Latif, ẹ jẹun ọmọ. Ẹlẹ́ẹ̀kẹrin tẹ́ mú lọ létọ́ gbọ́dọ̀ fọkànbalẹ̀ sí.
النساء.
Òun lẹ́yìn ẹ̀yin obìnrin, obìnrin ò sí fọkànbalẹ̀ sí. Tó ń bá ń bá obìnrin jà, gbogbo ọkọ tọ́lọ̀ ń bá kún láyé tó ní làákàyè, tó ń bá tó àti ìyàwó rẹ̀ ń jà nílé, tó mi wá ń ṣe báyìí, tó ń sọ̀rọ̀ tó ń ṣe báyìí tí ń wọ̀. Bí ẹ̀ bá ní làákàyè sọ́sọ́ gbogbo ẹ̀ tẹ́kọ̀ọ́ tó kárí mọ̀ká bí tí ń ṣe náà nì wá wà ní tọ̀ gbogbo ọ̀rọ̀ ọmọ ìsọdọ̀hún ń bọ̀ jáde lọ. Bọ́ ọba ya sọ́práìtì, ọ̀rà písà, ọ̀rà gbogbo ẹ̀, Ọ̀rẹ́ ẹran adìyẹ oko wa ìyá bá sì dùn. Wọ́n sáré pé gbogbo bí n ti ń bú ọ látẹ̀ kan, tí ń bú àwọn Aláàjì rẹ, tí ń bú wọn kó tí ń ṣe yìí, wọ́n ti mọ̀ pé ha ìròmí ti ń jó. Dákun, torí kò sí tẹ́ lè ṣe.
لا تأمنن على النساء ولو أخاك.
Ọbẹ̀ jẹ́ wọn máa ọkọ rẹ ní ọtọ́jú tọ́jú ọkọ rẹ kọ fẹ́ràn ẹ̀. Sọ fẹ́ jẹ́ wọn mọ́, ó sì fẹ́ kọ́ mọ̀ yóò dàbí gbogbo àwọn tá a jókòó rẹ̀ tọ́lá àwọn tá a jókòó wọn yà kéré nu ayé rárá. Ọfẹ́ kọ́ mọ̀ rí orí báwo. Àwọn ìyá tó bí àwa, wọ́n bá ò fọ́kọ wọn, wọ́n tẹríba fọ́kọ wọn, wọ́n dààmú fọ́kọ wọn, wọ́n jìyà fọ́kọ wọn. Èyí tẹ́yìn tò ní ọ̀fẹ́ sọ̀pọ̀lọpọ̀ ẹ̀ máa láyé tí single mother fi wá gbà ká lọ gbáà. Single mother gan tó wá fẹ́ pọ̀ ju àwọn ọmọge lọ nìyí. Ọkọ rẹ ni ọgbájúmọ́ sì jẹ́ wákàtí márùn-ún ọmọ ọ̀la àsàlátù má yọ ọ́ lẹ̀ gbọ́ ọba rẹ tí ń ṣe ìtárì ìbájòkó tí ọ̀fẹ́ ẹbọ lọ ní Sunday tó sinmi lélẹ́yìí ọbẹ̀ bá tiẹ̀ jẹ́ ni o. Ṣètánì máa wẹ́ ni kúnra ni afọ́lọ́jẹ̀.
ولو كان صحيح.
Kọ́lá lóbìnrin ọ̀hún bá fáìn ju kí ni lọ, àfààní má gbára lé o.
وألم يا أخي.
Ọmọ ìyá mi tó wá àsàlátù àwọn Allahu Latif lónìí nìbàdàn ní Liberty Stadium. Allahu Latif, Yá Latif, ẹ ṣeun tọ́wọ́ àsàlátù àwọn Yá Latif lónìí.
واعلم.
Wa'lam lọ́mọ.
أن من يتوكل على الله كفاه.
Ìta àfáà yín Ọlárẹ̀wájú Dr. Ahmed Ọlárẹ̀wájú Alfulani Al-Adabi ìtí ń kọ́ yín, òun làwọn náà ń wí fún yín. Àfáà yín ní wa'lam, ẹ̀yin tẹ̀ ń wọ́n sàlátù tẹ́jọ́ máa kéwù ẹ lọ́mọ.
أن من يتوكل على الله.
Ẹni ọba gbára lé Ọlọ́run, tó dúró ti Ọlọ́run, tó fara ti Ọlọ́run, bá àfáà Dr. Ọlárẹ̀wájú Alfulani ti ń ké fún yín gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ.
كفاه.
Kàfáàrù Ọlọ́run ó tó.
ونصيبه لا يفوت.
Tí ń bá sì ń jẹ́ pin rẹ̀ ò lè kọjá rẹ̀. La mani'a lima a'tayta wala mu'tiya lima mana'ta wala yanfa'u dhal jaddi minkal jadd. Ntọ́lọ́wọ́n ọba ní sí ẹnìkan ò lè ṣe. Ìtí ọba sì ṣe kò sẹ́ni ó lè búlọ́ọ̀kì Ọlọ́run pé ò ní ṣe. Wọ́n láwọn àjẹ́, wọ́n ní wọ́n lágbára, wọ́n ní wọ́n lè gbá wájú lọ́wọ́ Ọlọ́run. Ta ní à ń wí jákujàku rèrè dé báwọn? Ta ń dá wọn? Ta ló dá wọn? Wọ́n sì wá gba wájú lọ́dọ̀ Ọlọ́run. Ta láà lọ̀rọ̀ kọ̀rọ̀? Ẹ̀dá Ọlọ́run ni wọ́n. Bọ́bá wọ Ọlọ́run àpá wọn rẹ́, bọ́wọ́ Ọlọ́run àrì wọn bọlẹ̀, bọ́wọ́ Ọlọ́run kò sí tí ó lè ṣe. Kanopi àbíkíra tata ń bẹ lábẹ́ yìí, àṣì Ọlọ́run tó fi dúró bó ti dúró ní ipá èèyàn ọ̀ka. Ẹ bá fẹ́ mọ̀ pé èèyàn ọ̀ka, ẹjẹ́ àwọn atẹ́gùn kan burúkú ni tí máa fẹ́ ẹjẹ́ ó dé yóò gbogbo orin ní òògùn yóò sì máa gbé lọ lójú sánmà báyìí. Tọ́lọ́run fi ń sọ fún yín pé mi Ọlọ́run lọ́lọ́run.
والله لا ينسى عبدا.
Ẹ̀ ń jẹ́ mọ́ ọ̀sẹ̀ tọ́lọ́run gbàgbé. Má sunkún mọ́ ọmọ ìyá mi, Ọlọ́run gbàgbé rẹ̀. Bọ́ ọba rí tó ń ṣe táwọn yòókù ń bú ọ, tí wọ́n ń gà ọ́, tí wọ́n ń ké ìta rẹ̀, kọ́dà tó ń ṣe tí wọ́n ń kó ṣe, máa wo Ọlọ́run sùn, máa wá finú sọ fọlọ́run pé Ọlọ́run ṣé orí báyìí sọ ń gbọ́n tí wọ́n ń wí, ìwọ Ọlọ́run ó sì rí gbogbo tí wọ́n ń gbọ́ yìí, ìwọ Ọlọ́run ọ̀kan òṣìṣẹ́ yìí rẹ, ojú rẹ̀ sì tó gbogbo ẹ̀. Bọ́bá yìí pé bẹ́ẹ̀ ni Ọlọ́run òun ní tí wọ́n fẹ́ nìkan ṣe, àmọ́ bá ń fagbára rẹ̀ hàn wọ́n.
إن البكاء على البلاء بلاء.
Sọ orí jẹ bó ti bẹ́ẹ̀ ni sunkún sọlọ́run lọ́rùn.
أما الدعاء وهو في نجاء.
Gbogbo tó dímọ̀ ọ̀nà tó dímọ̀ ní iṣẹ́ tó ọmọ bí ọ̀n pawó sí ní tó sì ń rówó, àmọ́ ọmọ bí ọ̀n pa sí àá bọ́ ọba ti lè ṣàdúrà ó sì escape gbogbo ẹ̀ ọ́ là ń bẹ̀.
وقال أنس بن مالك.
Anas ọmọ Maliki òun ló fẹ́ jẹ́ kẹ́ gbọ́dọ̀ tẹ́ fẹ́ gbọ́ tí kò wá ṣàdúrà.
خرجت مع النبي.
Ah, ó ní mo jáde níjọ́ kan èmi pẹ̀lú Ànábì Muhammad.
فرأيت طيرا أعمى.
Ah, ó nígbà tí wọ́n ń lọ tí mo tẹ̀lé Ànábì lẹ́yìn tó à ń lọ, ó ní fàdọ̀ ayé tó yẹ àmá, mo wá rí ẹyẹ kan afọ́jú ni.
يضرب بمنقاره على الشجرة.
Yadribu bimanqarihi ala shajara. Ẹyẹ tá a wá rí ń wá ń kó àgógó bí màá ń kọ́ rí yẹn ni àgógó rẹ̀ ń fi ń sọ gi báyìí, ń fi ń sọ kà kà.
فقال النبي لي.
Ah, Anas ní anabi wa wò mí lẹ́yìn, anabi wa ní ìwọ Anas.
أتدري ما يقول؟
Ẹyẹ tí ń kó àgbógbó ẹnu rẹ̀ bogi ìjọ ọmọ tí ń.
فقلت له الله ورسوله أعلم.
Anas ní mọ̀ ya dá anabi lóhùn pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run àti ìwọ òjíṣẹ́ rẹ̀ náà lẹ́mọ̀ tí ń wí, èmi sáré pé ń sa igi òde.
فقال النبي.
Anabi wa dá Anas lóhùn.
إنه يقول اللهم.
Anabi ní bó tiri tí ń kó àgbógbó rẹ̀ bogi wọn, anabi ní tí ń wí ni pé ń sọ pé Ọlọ́run mi ò.
أنت العادل.
Ìwọ lọ́ba orí déédéé.
أنت العادل.
Ìwọ lọ́ba ẹ̀san òsì ní jẹni tí ọ̀sẹ̀ níyà ọbọ̀n déédéé ni ọ.
أنت العادل.
Wọ́n bá ń da nǹkan arúgbó, bá ń ba nǹkan jẹ́, tó ń bá ń bó kọ́ ọmọ nìkejì jẹ́, máa rántí ijó àti sùn. Ọjọ́ àti sùn ní kọ́ máa rántí àtàárín ìwà tọlọ́run bó ló ṣe só ní gádàbù kan tó fẹ́ sí wájú Ọlọ́run pẹ̀lú ìwà tó ń wù yìí. Ìwọ tó bá ń bẹ láàrin wa ní ìdí ìwà bá ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwọ tó ń bá ń wò wá lórí ayélujára tí ìwà bá ń bẹ lọ́wọ́ rẹ̀, pé àró àtọ̀dọ̀fin inú rẹ̀ kọ́ padà ń bí à ń bá tara ẹni jẹ́, padà ń bí à ń sọ téèyàn ò ṣe, padà ń bí à ń wí tí ò ṣẹlẹ̀. Ẹ dákun, gbogbo wọn mọ̀ kúnjọ́ kan nísìnyí, wọ́n wọlé yìí, wọ́n láwọn ọmọ jáde, wọ́n tilẹ̀kùn lẹ́yìn, wọ́n máa bọ́ sọ lára wa, wọ́n máa pé ẹgbẹ́ báàfù wa, omi gbóná díẹ̀, omi tútù, ọṣẹ dà, àlùfẹ́yìnì dà, ìbọ̀wọ́ dà, ọ̀ ń lọ́nu o. Gbogbo tá à ń béèrè ní tá a fẹ́ fi gbé ẹ kúrò láyé, ọ̀ ń lọ tiẹ̀ nìyẹn. Níjọ́ náà Ọlọ́run mo túbà ò ṣe é wí mọ́. Àmọ́ bá a ti wà yìí, Ọlọ́run mo túbà, ìwọ Ọlọ́run mo repent, ó dùn láti wí ká sì tẹ̀lé ọ̀dọ̀ gbogbo ẹ̀yin tí a gbọ́ wà tó.
وقد ذهب عني بصري.
Ọlẹ́yẹ mi wá ń sọ pé ìwọ Ọlọ́run, ìrìnà mi ti lọ.
فإني جاءت.
Àmọ́ báyìí báyìí, àṣẹ tí mi ti ń kó ẹnu rẹ̀ tí fi ń sọ kí wọn àṣẹ tí ń wí nù ni Ànábì wa ń tu fún Anas. Ó ní wọ́n Ọlọ́run pé ìrìnà, ìwọ Ọlọ́run mọ̀ pé ìrìnà ọbọ̀ dédé sì ní ọ. Ebi ń pa mí ní ti ń sọ̀rọ̀ yìí, ebi ń pa mí, ìwọ Ọlọ́run.
فاقبلت جرادة.
Ń wí bẹ́ẹ̀ dé fakbala ti jarada, tata kan sì ń bọ̀, ó sì dájú kọ̀nà ọ̀dọ̀ ẹyẹ báyìí, yẹn sì ń lọ ọba.
فدخلت في فمي.
Fadakhalat fi famihi, ẹyẹ ni ń yanu dé, tata ńláńlá ní sì kó sí lẹ́nu.
ثم ضرب بمنقاره على الشجرة.
Thumma daraba bimankari ala shajara, ń wẹnu ẹ̀ dé, agogo rẹ̀ méjèèjì ọ̀pàdé ni ọ̀pàdé ma ó gbé nǹkan mi.
ثم ضرب بمنقاره على الشجرة.
Ó fi igi ńgbà tó gbẹ̀yìn omi tán, ó wá mú ẹnu ẹ̀, ó wá fi sọ igi padà.
فقال النبي.
Ànábì ní ìwọ Anas.
أتدري ما يقول؟
So tún gbọ́n tí tún wí nísìn ńgbà tó jẹun tán yìí, sọ gbọ́n tó wí.
فقلت.
Anas ní mo tún dá Ànábì lóhùn.
لا أدري.
Ó ní mo ní à ìmọ̀ tí ń wí o, bí n ti mọ̀ta àkọ́kọ́ ní ìtumọ̀ ìdí tó ń wí yìí náà.
فقال النبي إنه يقول.
Ànábì ní wà Anas. Ìtí ń wí ni pé ó ní kí ló wí?
من يتوكل على الله.
Ó ní wọ Ọlọ́run, ẹni bá gbára lé wọ Ọlọ́run.
كفاه.
Ìwọ Ọlọ́run ó sì tó. Ọlọ́run ni ẹ gbára lé, ẹ má gbára lé èèyàn. Gbogbo ẹni tẹ́ ẹ bá ń bá sọ̀rọ̀ ẹ láyé, ẹ máa fọjọ́ ọjà pamọ́. Àwọn ọ̀rẹ́ kan bẹ wọn ò ṣe bá rìn, ẹ máa rú ọ̀rẹ́ tẹ́ ẹ máa ní. Ọ̀rẹ́ tá a bá jọ jà tí ọ̀rọ̀ ẹ̀yìn báyìí tó ṣe pé wájú ní wá ń wò, ẹ má bàa rìn mọ́.
Ọ̀rẹ́ tá à ń bá ń bá jà tó ṣe pé ìjà dé láàrin wa, sáà lè má jà ní kò sí ájà. Tíjà bá dé láàrin ẹ̀yin àtọ̀rẹ́ yìí, ẹ wá wò títí pé wájú ní wò pọ̀ wẹ̀yìn. Ẹ̀yọ́ wẹ̀yìn nìyẹn mọ̀ pé láti bí 30 ọdún tá a ti ń bọ̀ rẹ̀ bọ̀. Ẹ parí ẹ̀ fún wa, ẹ parí ẹ̀ fún wa. Ó wo táwọn ti ń bá bọ̀ láti bí 30 ọdún. Àmọ́ gbogbo ẹ máa bàjẹ́. So mọ̀ báwọn èèyàn máa mímẹ́ even ní tí ò ṣẹlẹ̀ máa sọ. Ayé á dẹ̀ believe ẹ̀. Bẹ́yìn bá believe ẹ̀, Ọlọ́run ò ní gbọ́ tó ṣe báyìí. Bóòlù ó ṣe wájú ẹ̀. Torí náà, ẹni tí àbá yín kọ yín làwa náà wá kọ yín lónìí. Ẹ dúró ti Ọlọ́run, Ọlọ́run nìkan lọ́lọ́run. Ẹ má gba nǹkan mi gbọmọ lẹ́yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti ń mọ̀ pé la ilaha illallah, ẹ sì máa gbà pé Muhammadun Rasulullah. Ẹ má gba nǹkan kan mi gbọ́ lẹ́yìn Ọlọ́run. Ẹ wá kíbò sí Ọlọ́run pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ wí dáadáa.
Allahu Akbar.
Ẹ tún wí kan sí i.
Allahu.